So much, Nigerian Army, for the swift response. Immediately we came, they followed us immediately, and the gun was recovered, the ransom payment was recovered, and some suspect was also arrested. Thank you so much.
ALF Yorùbá TV.
Pẹ̀lú báwọn alábọ̀dé ṣe pọ̀ tó nínú àwọn oníbodè wa lórílẹ̀‐èdè Nàìjíríà, síbẹ̀síbẹ̀ a sì ráwọn tán ń ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Ẹ jẹ́ máa padà wá láti ṣẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán èyí tá a tún fi wọlé wọn gẹ́gẹ́ bí ìṣe wa. Kókó oníròyìn lágbéyẹ̀wò ká tó tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ọwọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò tẹ àwọn ajínigbé kan pẹ̀lú owó ìtúsílẹ̀ àtòhun ìjà olóró. Wọ́n sì tún dóòlà ẹ̀mí arábìnrin tán jí gbé sílẹ̀ láyọ̀ àti àlàáfíà, èyí ní ìpínlẹ̀ Enugu. Àwọn agbébọn mà tún ti ṣọṣẹ́ gẹ́gẹ́ bí ìṣe wọn ní ìpínlẹ̀ Kogi. Wọ́n jí ènìyàn márùn gbé, wọ́n sì tún ṣekú pànìyàn kan nínú ìkọlù tuntun èyí tí wọ́n tún ṣe. Àwọn Fúlàní agbébọn darandaran yìí gan ni wọ́n da omi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú jùlọ o. Ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò ya bo ibùgbé àwọn Fúlàní darandaran ní ìpínlẹ̀ Rivers. Wọ́n gba òbítíbitì ìbọn àti ọta rẹ̀ lọ́wọ́ wọn, èyí tí wọ́n ní wọ́n tọ́jú pamọ́ láti ṣe ìkọlù sáwọn ọmọ Ìgbò. Ẹsẹ̀ ògbèrò níbi ìpàdé gbogbogbò ẹgbẹ́ òṣèlú ADC tó ń lọ lọ́wọ́ làbújá, pẹ̀lú bí ogunlọ́gọ̀ àwọn ọmọ ẹgbẹ́ bá ṣe kún inú gbọ̀ngàn náà kún fọ́fọ́ lákùnfàyà. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan fẹ́ máa dá wàhálà sí alága ètò ìdìbò Nàìjíríà lọ́rùn ni. Kò sọ pé ẹgbẹ́ òṣèlú APC ni yóò ṣe àṣeyọrí nínú ètò ìdìbò, ó kàn sọ pé àṣeyọrí ṣeéṣe, àṣeyọrí ṣíṣe ó ti dájú ni. Akpabio ló gbìyànjú láti la àwọn ọmọlẹ́dẹ̀ Nàìjíríà lọ́yẹ̀ lórí ọ̀rọ̀ alága fétò ìdìbò. Òjò tó ń rọ̀, òjò ń rọ̀, kò ì dá a ní kò tí ì tó tàná. Ẹgbọ́n ta ló má gbà títò ní máa dá? Níṣe ní ìlú mìíràn láti ṣe àwárí rẹ̀ ní ìpínlẹ̀ Kwara. Ètò náà ti di ahoro báyìí látàrí àìsí ètò ààbò lágbègbè ọ̀hún. Àtúnkù bójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tún ti láǹfààní àtúntì máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀tọ̀ tá a sì tún dáńtọ́ fúnròyìn ajá balẹ̀ ìtẹ́lẹ̀dùmarè fi jíìkì wa pé ká máa mú wá sójúmọ́ máwòrán ẹ̀ǹtẹ̀jẹ́ olólùfẹ́ wa. Bí mo ṣe ń sọ lẹ́ẹ̀kan ni wípé gbogbo àwọn ìròyìn tá a mú wá kì í ṣe láti fi dẹ́rù ba ẹnikẹ́ni, àmọ́ ká lè mọ bí nǹkan ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà láì ní ẹja àbákan àbí ká fi ọwọ́ bo tọ̀rọ̀ mọ́lẹ̀ nínú kókó oníròyìn náà lè ti gbọ́ látẹnu àyànfẹ́ Elédùmarè. Ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ lóko láti mọ sísọ lójú eegun rẹ̀. Ọwọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò tẹ àwọn ajínigbé kan pẹ̀lú owó ìtúsílẹ̀ mílíọ̀nù 2 náírà àti ohun ìjà olóró tán gbà lọ́wọ́ wọn nígbà tán sì dóòlà ẹ̀mí ẹni tán jí gbé láyọ̀ àti àlàáfíà. Níbo ló ti ṣẹlẹ̀? Ìpínlẹ̀ Enugu ni o. Arábìnrin kan tó pe orúkọ rẹ̀ ní Joseph Victoria ó ní wọ́n jí gbé ní ọjọ́ 10 oṣù kẹrin ọdún 2026 tá a wọ̀ yìí ní òpópónà Umeje Àdáni, ìjọba ìbílẹ̀ Uzo Uwani tí ń ṣe ìpínlẹ̀ Enugu, níbẹ̀ tí wọ́n sì ní àwọn oníṣẹ́ láabi ajínigbé ọ̀hún náà bẹ̀rẹ̀ fún mílíọ̀nù lọ́nà 40 náírà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí rẹ̀, ètí wọ́n ní ọkọ arábìnrin ọ̀hún ló sapá sasẹ̀ tó sì gbìyànjú tó wá mílíọ̀nù 2 náírà fáwọn oníṣẹ́ láabi ajínigbé ọ̀hún, èyí tí wọ́n sì padà gba owó ọ̀hún ní kété tí ìròyìn náà wá dé ti ẹni tó jẹ́ ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Harrison Gbanishu tó ṣe bẹ́ẹ̀ yọ̀ǹda ara rẹ̀ sílẹ̀ láti pè fún ètò ààbò àwọn olùgbé agbègbè ìpínlẹ̀ Delta àti agbègbè rẹ̀. Níṣe ni ó wáá fi ọ̀rọ̀ náà tó àwọn ọlọ́pàá létí àtàwọn ọmọ ogun lè yìí, nínú tí wọ́n sì pa kìtì mọ́lẹ̀ tí wọ́n ṣe ìtẹ̀léǹtẹ̀lé pẹ̀lú àwọn oníṣẹ́ láabi ajínigbé náà. Ká má fọ̀rọ̀ gùn, ọwọ́ bá àwọn ajínigbé ọ̀hún nígbà tó sì tún gbowó ìtúsílẹ̀ mílíọ̀nù 2 náírà ọ̀hún padà, nínú tí wọ́n sì tún ṣe ní àlàyé pé ìbọn àti ọta rẹ̀ náà tún gbà lọ́wọ́ wọn pẹ̀lú àwọn nǹkan míì ètí wọ́n bá lákàtà àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Ọlọ́wọ́ dàn wá ẹ̀fún ànífànà rẹ̀.
See the eyes, but
Talk louder.
I recognize this one and this, especially this one.
What is this one for?
This one, one mosquito was biting me. They used it to cover my leg.
Okay.
I they able put it on reach this place was where they put it at that side. They collected it from me.
From you. Okay. So what about this cream, the soap?
They asked me to put the cream Pretty White with one soap.
Okay, so all this money, nko?
Yeah, this is the money they asked us to bring.
We should add this screen inside and see.
Inside.
ALF Yorùbá TV.
So much Nigerian Army.
Ẹ káàbọ̀ padà. Elédùmarè yóò bá wa tú àṣírí àwọn tó kù ní kọ̀rọ̀kọ́ndé orílẹ̀-èdè Nàìjíríà o. Àwọn agbébọn mà tún ti sọ sẹ́ni ìpínlẹ̀ Kogi gẹ́gẹ́ bí ìṣe wọn. Wọ́n jí ènìyàn kan gbé nígbà wọ́n ṣekú pa ènìyàn kan nígbà tán jí àwọn márùn gbé ní ìpínlẹ̀ Kogi, nínú ìlú tán pè ní Ọ̀dà Ìbùnú, ìjọba ìbílẹ̀ Kabba-Bunu tí ń ṣe ìpínlẹ̀ Kogi, ní ìkọlù alágbára ọ̀hún ló tún ti wáyé ní ọjọ́ 13 oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí, níbi tá a ti ṣe ní àlàyé pé àwọn oníṣẹ́ láabi ọ̀hún náà wọ agbègbè náà, tá sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kíkankíkan, níbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣekú pa ènìyàn kan lásìkò tá yìnbọn ọ̀hún, tá sì jí àwọn márùn-ún míì tá jí wọn gbé. Ìdánimọ̀ àwọn ènìyàn márààrún wọn la kò tí ì ní lọ́wọ́ lásìkò tá a fi ń kó ìròyìn jọ. Bẹ́ẹ̀ lẹ́ni tán ṣekú pa láì tí mọ ìdánimọ̀ tiẹ̀ náà. Bákan náà wà ní ọmọ tó ṣe rí pẹ̀lú bí wọ́n ṣe ṣe ní àlàyé wípé àwọn mọ̀lẹ́bí arákùnrin tá pè ní Tọ́pẹ́, èyí tí wọ́n gbọ̀n sí ọmọ bàbá Arówólò, èyí tí wọ́n ní wọ́n jí gbé ní ọjọ́ 14 oṣù kẹta ọdún tá a wọ̀ yìí, làwọn mọ̀lẹ́bí rẹ̀ ti fi igbe bọnu o wípé kán dákun dábọ̀, kán wá ràn wọ́n lọ́wọ́. Ó ti pé oṣù kan gbáko báyìí tó ti wà ní àtìmọ́lé wọn, èyí tí wọn sì ti gbọ́ kankan láti ọ̀dọ̀ àwọn ajínigbé ọ̀hún. Níṣẹ́ náà ṣe ní àlàyé pé agbègbè Òfìlì Ẹgbẹ́ tí ń ṣe ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Yàgbà ní ìpínlẹ̀ Kogi náà ti jí arákùnrin ọ̀hún tí wọ́n ti jí gbé, èyí táwọn mọ̀lẹ́bí sì ti ń pè fún ìkúnlọ́wọ́ àwọn ọmọlédè Nàìjíríà láti ṣe àwárí arákùnrin náà. Àmọ́ àwọn Fúlàní darandaran tó jẹ́ agbébọn yìí náà domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú jùlọ o. Ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò ya bo ibùgbé àwọn Fúlàní darandaran ní ìpínlẹ̀ Rivers, wọ́n sì gba òbítíbitì ìbọn àti ọta rẹ̀ lọ́wọ́ wọn, èyí tí wọ́n ní wọ́n tọ́jú pamọ́ láti fi ṣe ìkọlù sáwọn ọmọ Ìgbò. Àwọn ẹ̀ṣọ́ aláàbò ibi tá a ti rí Joint Task Force South South, Operation Delta Safe àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ó ní wọ́n ṣiṣẹ́ papọ̀ tí wọ́n sì ya bo ibùgbé àwọn oníṣẹ́ láabi Fúlàní darandaran ní ìjọba ìbílẹ̀ Ìkwèrè ní ìpínlẹ̀ Rivers lọ́jọ́ 12 oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí. Ní nǹkan dédé aago 1:30 ọ̀sán ọjọ́ yìí náà sọ dímọ̀ wípé àwọn Fúlàní darandaran ọ̀hún, ó ní wọ́n ti kọ́ ilé burúkú náà sí inú igbó kan ní ìjọba ìbílẹ̀ Ìkwèrè yìí, níbi tí wọ́n ti ní àwọn ẹ̀ṣọ́ aláàbò wọ́n gbìyànjú láti lọ sí inú igbó ọ̀hún kó tó di wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò tún lọ ń kọ́. Níṣẹ́ náà ní àwọn ọmọ Ìgbò tí wọ́n jẹ́ ọmọ líle láàrin wọn, wọ́n ti gbọ́ fìrìfìrì ọ̀rọ̀ ọ̀hún, kó má bàa wá di yánpọnyánrin. Níṣẹ́ náà ti ní àwọn fẹ́ lọ ṣe ìkọlù sáwọn Fúlàní darandaran náà tán fi inú igbó wọn ṣe ibùgbé, ṣùgbọ́n tán ní kí wàhálà má bàa bẹ́ sílẹ̀ ló jẹ́ káwọn ẹ̀ṣọ́ aláàbò kán tètè lọ sí ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó ti ń ṣẹlẹ̀, níbi tí wọ́n sì ti padà rí òkodoro ọ̀rọ̀ pé lóòótọ́ àti lódodo làwọn Fúlàní ọ̀hún farasin ko sí inú igbó ọ̀hún. Nínú ìta sì ti ní wọ́n ti tọ́jú ìbọn AK-47 ọyọ kan, ìbọn pump action gun ọyọ kan tó fi mọ́ 274 rounds of 7.62 mm àti oríṣiríṣi àwọn ìjọ olóró míì tí wọ́n ṣe ní àlàyé wípé wọ́n fẹ́ fi ṣe ìkọlù sáwọn ènìyàn tó jẹ́ ọmọ Ìgbò ní ìpínlẹ̀ Rivers ọ̀hún. Níṣẹ́ ni àwọn Ìgbò náà wá lu àwọn ẹ̀ṣọ́ aláàbò náà lọ́gọ̀ọ́ ẹnu lórí bọ́n ṣe tètè ṣiṣẹ́ ọ̀hún bí iṣẹ́, nígbà táwọn míì nínú àwọn ọmọ Ìgbò ṣe ní àlàyé wípé kò sí àyè fáwọn Fúlàní kankan. Fúlàní tá a bá ti gbúrò rẹ̀ ní ilẹ̀ bàbá àwọn tí ń ṣe ilẹ̀ Biafra, ikú òun lè rí ẹsẹ̀ tí kò sì ń ṣe àdúnàdúrà lórí ọ̀rọ̀ rẹ̀ bí ti ń wù kó mọ̀. Ẹ̀sìn ò máa gbèrò níbi ìpàdé gbogbogbò ẹgbẹ́ òṣèlú ADC tó ń lọ lọ́wọ́ làbújá, pẹ̀lú bí ogunlọ́gọ̀ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú náà bá ṣe kún inú gbọ̀ngàn ńlá ọ̀hún ní àkúnfàyà. Lọ́rọ̀ ní náà la mú ìròyìn náà jáde wípé lẹ́ni ọjọ́ 14 oṣù kẹrin ọdún tá a wà yìí, ó ní ẹgbẹ́ òṣèlú ADC náà ń ṣe ìpàdé gbogbogbò títí wọn, ètò wáyé ní Rainbow, ní gbọ̀ngàn ńlá Rainbow tí ń ṣe olúlulẹ̀ yìí ní Àbújá, níbi tá a ti mú ìròyìn náà wá ṣáájú àsìkò yìí. Àmọ́ báyìí, ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ lásìkò tá a fi ń kó ìròyìn jọ, ó ní àfihàn bí ẹsẹ̀ ò ṣe gbèrò pẹ̀lú bẹ́sẹ̀ ní gbogbo àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú ADC ọ̀hún nílé lájò lóko lẹ́yìn odi náà kún inú gbọ̀ngàn ńlá náà ní àkúnfàyà. Ètẹ́sẹ̀ ò sì gbèrò ní ojú ọ̀nà ọ̀hún, pẹ̀lú bí ọ̀rọ̀ náà bí ó ṣe yà àwọn ènìyàn lẹ́nu wípé ǹjẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú ADC wọ́n ti pọ̀ tó báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà? Ọlọ́wọ́ bọ́tìnì wà ẹgẹ́ fọ́nrán rẹ̀ ẹgẹ́ wọlé.
An jima kaɗan da kansu ma bar su mutane ba.
Káàbọ̀ padà. Jẹ́ ká máa sún sọ́wọ́ iwájú báyìí. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan fẹ́ mọ̀ọ́mọ̀ dá wàhálà sí alága ètò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà lọ́rùn ni. Kò sọ pé ẹgbẹ́ òṣèlú APC ni yóò ṣe àṣeyọrí nínú ètò ìdìbò ọdún 2027. Ó kàn sọ pé àṣeyọrí ṣíṣe ó ti dájú. Akpabio ló gbìyànjú láti la àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́yẹ̀ lórí ọ̀rọ̀ alága fétò ìdìbò. Ó ti di awuyewuye, ó sì ti di yanpanyanrin tó ti di fọpọ̀ mọ́yọ̀ lórí ọ̀rọ̀ ẹni tó jẹ́ alága fún ètò ìdìbò ìyàn àjọ INEC, Joash Amupitan, ètò wọn ṣe ní àlàyé wípé ó fi ọ̀rọ̀ kan sójú òpó ayélujára ayárabíàṣá X tá a mọ̀ sí Twitter tẹ́lẹ̀, níbi tó ti ṣe ní àlàyé wípé "Victory is sure", nílò tí wọ́n sì ṣe ní àlàyé pé níṣe ni ó ṣègbè fẹ́gbẹ́ òṣèlú APC nínú àwọn ìwádìí oríṣiríṣi èyí tí wọ́n ti ṣe látẹ̀yìnwá. Níṣe ni ẹni tó wá jẹ́ Senate President lórílẹ̀‐èdè Nàìjíríà, Godswill Akpabio, ló wá ṣe àlàyé. Ó sọ dímọ̀ wípé ọ̀rọ̀ tí alága fájọ elétò ìdìbò yìí èyí tó sọ, ẹ kàn fẹ́ máa dá wàhálà sí lọ́rùn ni, torí wípé kò sọ wípé ẹgbẹ́ òṣèlú APC ni yóò jáwé olúborí àbẹ́gbẹ́ òṣèlú PDP ni yóò jáwé olúborí nínú ètò ìdìbò ọdún 2027. Ó kàn sọ dímọ̀ wípé jíjáwé olúborí àti àṣeyọrí ó ti dájú lọ́dún 2027 ni. Ọlọ́wọ́dàn wa, ẹgbẹ́ fọ́nà rẹ̀ wọlé o, ó tún ṣe àlàyé tiẹ̀.
Then they changed and said, "Okay, let us attack the people going to do the election." And they brought out a tweet where they said the chairman of INEC said victory is sure. But he didn't say victory is sure for APC. He did not say victory is sure for PDP. He just said victory is sure. And the man said that it's manipulated. Nobody wants to hear. But for me, whether manipulated or not, he said victory is sure. He was not chairman of INEC. He was just a mere lecturer. Anybody can support anybody wishes to. But when you are on a seat, you have to think of all.
Ká máa fi eléyìí ká máa fi ṣẹnu wá dédé síbi fún ti àsìkò yìí. Yóò bá lójó rọ̀ kò tí ì tó tàná, ta ló mọ̀ gbà tí tòní tí yóò dá o? Níṣe ni a ti ṣe àwárí ìlú mìíràn èyí tó ti ń di ahoro báyìí ní ìpínlẹ̀ Kwara látàrí ìkọlùkọgbà àwọn oníṣẹ́ láabi agbébọn náà nù. Ìlú kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Òkè Ọ̀yán níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn tí ń ṣe ìpínlẹ̀ Kwara, olóò náà ti wà nínú ìlà ìlò àìsí ètò ààbò láti ọjọ́ tó ti pẹ́, ètò ti mú kí àwọn olùgbé inú ìlú náà kí wọ́n bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀, kó kálukú sì máa kó gángara rẹ̀ ká máa fò ókè rajà nírètí ìlú náà tó ti ń di akúrẹ̀tẹ̀, tó náà sì ti ń di ahoro. Tá a bá wà kí alẹ́ ní tá a kà ní méjì láti gbà tá a ti ṣiṣẹ́ ìwádìí lórí àwọn ìlú kọ̀ọ̀kan tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ di akúrẹ̀tẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, ní pàtàkì jùlọ èyí tó jẹ́ ti ilẹ̀ Yorùbá, á rí wípé ó ti ń di 15 báyìí láti ìpínlẹ̀ Kwara nìkan, èyí tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ di ahoro látàrí ìkọlùkọgba àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí èyí tí wọ́n domi àláfíà kọ̀rọ̀kọ́ndùbẹ̀ náà láàmú. Abẹ́lẹ́dùmarè kó tètè bá wa pẹ̀tù sí àwọ̀ yìí, kó sì ṣẹ́gun fún wa ní kọ̀rọ̀kọ́ndù orílẹ̀-èdè Nàìjíríà. Ọlọ́wọ́dán wọ́n fún wa ní fúnra rẹ̀ ètẹ́mi ò fi ṣẹnu mi dédé síbí fún ti àkókò yìí wípé ní ẹ̀ṣẹ́ ọlọ́bẹ̀ ẹ̀ṣẹ́ ìtẹ́ bá wa jẹ́ ìfẹ́ màlábà o, àmọ́ ṣe bí àwọn tó jù bí àwọn tó kù wà. Ẹ ṣeun púpọ̀, àdúpẹ́. Elédùmarè yóò máa wà pẹ̀lẹ́ nìkọ̀ọ̀kan wa títí dìgbà tátùjọ wa máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV tá a wà yìí. Wọ́n sọ wípé ó dàbọ̀.
ALF Yorùbá TV. ALF Yorùbá TV. ALF Yorùbá TV. ALF Yorùbá TV. ALF Yorùbá TV.